A ní bínú ni àwa náà ti rí bí wọ́n ṣe ń fojú wa rí fúláàgì yẹn ni ó ti di ẹ̀kejì tí á já wa kúrò lórí àgbàgbé. Ojúṣe tiwa náà ni ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa pín. Ẹ fi wọ́n lẹ̀, wọn ò fẹ́. A ti sọ fún yín tẹ́lẹ̀, àwa náà mọ̀rú àwọn èèyàn tá à ń bá ta, àwọn tí wọn ò fẹ́ rí fún ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n ògo ilẹ̀ Yorùbá ò ní wọ́ọ̀kùn láyé, ògo ilẹ̀ Yorùbá ò ní wọ́ọ̀kùn láyé. Ẹ má bá wa pín ètò yìí, ẹ má bá wa pín. Ẹ bá a ṣe ń wọlé ẹ̀rí bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ tiẹ̀ dá ń ṣe gbogbo ẹ̀ ni wọ́n ń flag wa down. Ó ti di ẹ̀ẹ̀kejì báyìí. Àtẹ̀tí bẹ́tò tí a ti ń bá lọ jìnnà tẹ́lẹ̀, eléyìí òun ti ẹ̀jẹ̀ eléyìí ò pẹ́ rárá. Wọ́n ti lọ sọwọ́lẹ̀. Gẹ́gẹ́ bí bá a ṣe ń bá a bọ̀, kò sí nǹkan míì tí wọ́n fi ń ṣe eléyìí. Wọ́n mọ̀ ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ gẹ́gẹ́ bá a ṣe payamọ́ rẹ̀. Ìní wọ́n fi wá wò pé ẹni tí ń bẹ lórílẹ̀‐èdè Italy táwọn bá ń dà láàmú, táwọn da ta lọ́lọ́ náà láàmú nǹkan kan, pé nígbà tí wọ́n ń dúnkokò pé wọ́n fẹ́ kidnap ààrẹ òpìtàn àbí wọ́n fẹ́ pa ààrẹ òpìtàn ní ẹni wá lóun falẹ̀, wọ́n ní ọ̀tá ìṣẹ̀ṣe làgbà, ó fi allegation kan Àlìfùlání. Ẹ máa wo ta lọ́lọ́run dẹ̀ sọ bóde pé Àlìfùlání dẹ̀ pé òun ò mọ nǹkan kan pa rẹ̀. Ó yẹ kọ́rọ̀ yìí, kí ni táwọn pípù yìí fẹ́ ṣe? La fi ń pẹ̀yìn bàbá wa àtẹ̀yìn àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ má sùn. The same thing nígbà ọ̀rọ̀ ti kinní náà, nígbà tí wọ́n tún lọ fi orúkọ Labib Lágbàjì gbé case tó náà jáde ńgbà yẹn pé òun ò mọ nǹkan kan parí, aláàtí foríjì tó ṣe fídíò tí gbogbo ayé rí, aláàtí foríjì ìyá rẹ̀ wá. Sheikh Labib dẹ̀ sọ̀rọ̀ bó ṣe yẹ kí ẹni tó ní bẹ̀rù Ọlọ́run àtẹni tó jọmọlúàbí èèyàn sọ̀rọ̀. Máa sọ kinní kan, bọ́ ọ bá bú mi lórí social media, orí social media náà ní ti bú ọ padà. A bá ṣe pàdé ìta ààrẹ tó o bá ti bú mi ta ìní bú ọ́n ta, torí ìbú rẹ tó bú mi lórí social media, orí social media náà lọ́mọ. Ẹ̀tọ́ bá tó wá pàdé mi ta tó bú mi, ẹ̀hẹ́n, mo mọ̀ pé mi ní business. Kí ló dé? Tó gbé àfẹ́kílẹ̀ Yorùbá ó tòrò, àfẹ́kílẹ̀ Yorùbá ó sinmi. Èyí ń ilà àwọn nǹkan tẹ́ ń ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ wá wo gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ń ṣe, ẹ dákọ̀ àwọn ìlú tí ẹ ṣe nǹkan dáadáa síbà ilẹ̀ Yorùbá, ẹni wọ́n mú jáde. Lórúkọ àwọn ni o, ìjọ àwọn ni o, nǹkan táwọn ṣe sílẹ̀ Yorùbá ni àfin tẹ́ ń jẹ nílẹ̀ Yorùbá, àfin tẹ́ ń jẹ. Mo sọ, mo tún ti sọ lónìí, mo sọ níjẹta, Mufti Ìwó, ṣé wọn èé bú, wọn èé sọ̀rọ̀ sí, wọn èé gbé ṣépè, ta ló gbé lọ kóòtù, ta ló fọlọ́pàá mú, sówó tó fẹ́ẹ́ fi ṣe nǹkan sílùú. Àwọn eléyìí ń kọ́ skul, wọ́n ń train àwọn ọmọ wọn fáwọn èèyàn ní security, wọ́n ń gbẹ́ bọ́ọ̀, wọ́n ń gbẹ́ kànga. Ṣerú ẹni tí ń fowó ṣe nǹkan máa tí ọ̀dẹ̀ bọ́ sórí social media, ẹ foríjì mi, wàá máa tọrọ owó, ṣé ní ọ̀nà wàá fẹ́ máa gbẹ́ nìkan lọ kóòtù, yóò gba àìníṣẹ́ lè yún. Nígbà àwọn èèyàn pè mí, nígbà Jackman parọ́ mẹ́rin mọ́ mi tó bà mí lórúkọ jẹ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí both home and abroad, tẹ máwọn lọ́ọ̀yà kí n dìde, àwọn fẹ́ tẹ́ka mi ní irọ́, ìran bàbá tèmi ṣe, èmi ọmọ àáfàá mọ́tàlá yín wàá gbé àáfàá kan lọ sí kóòtù, tí mo sì mọ̀ pé tá a bá lọ kóòtù ọ̀nà lórí wípé ẹyin ṣe bọ́ máa àáfàá ní ọ́, àáfàá ẹni yín náà sì ni Jackman, ṣe gbàkẹsàwó kan dọ́là àáfàá ni Jackman jẹ́ fún mi. Kò bẹ́ẹ̀ mi ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nu. A gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún ẹni tọ́lá bá yẹ. Tíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láàsọ.
Wọ́n wàá jókòó. Ìdí mo ti mọ̀ pé wọ́n jókòó, wọ́n bá wa parí ẹ̀ náà ni o. Ṣùgbọ́n tèmi náà bá wá fẹ́ fi jẹun, á lọ kóòtù o. Mo sì mọ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò sì ní làákàyè. Àwọn wọ́n bá máa dáwó bá ṣe wéṣọ owó lọ nígbà ọ̀rọ̀ Yorùbá Nation ń gbà wọn. Lẹ́ẹ̀bà dáwó lórí kíni? Èmi ò wulẹ̀ ní tara mi débi pé màá tán èèyàn, ìsìn níjẹ́ èèyàn tàn mí. Ọ̀dà gbogbo tá a fà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí, bọ́wọ́ bá ta bá ta lọ́lọ́run pípa ní ẹ̀pá kárò ń jẹ̀bà lọ́la. Ẹ̀wọ̀n tá a bá sì ń sun ẹran iléyà igẹ̀ rẹ̀ lákọ̀ọ́kọ́ fá. Èmi tẹ̀ pé gẹ̀rẹ̀ wọn ọ̀kọ́ wá fáfẹ́ mi. Ṣèbí ta lọ́lọ́run náà, ibà àyànjú ẹ̀ náà lọ pàpà já sí. Àyànjú ẹ̀ ló já sí. Tẹ̀ bá sì ròyìn pé ẹja máa dà láàmú nígbà tó ti filẹ̀ kọ́ máa wá sí kóòtù, ẹ kọ́ máa ṣe gbàkẹsàwó kan, ẹ lè ṣe léè náà fọdún kan tí ó tó fi parí. Ẹ tó lè ṣe fọdún kan tí ó fi parí. Èyí wá ní tẹ́lẹ̀ mi ò ní bú mùsùlùmí, ẹ ń tẹ́ra yín, wọn ò ní bú mùsùlùmí, wọn ò bú ànábì ni. Èébú wo lókù? Wọ́n lé ànábì lóko, wọ́n bú ànábì. Nígbà tó yá ọlọ́ni hùn, nígbà wọ́n pe ànábì ń wèrè ní rárá o, kìí ṣe wèrè o. Kí ni ànábì Ọlọ́run? Wọ́n sì pa àwọn ìbẹ́nu àwọn ànábì Ọlọ́run tí wọ́n pa. Èyí lẹ sọ̀tàn Sàkárì Yáhù, èyí lẹ sọ̀tàn ànábì Yáyá, èyí lẹ sọnù Bíbélì, ẹ sọ John the Baptist pé wọ́n bẹ́ lórí ni. Èyí lẹ sọ ti Jésù fún àná nu Bíbélì. Ẹ̀yin lẹ sọnù Bíbélì àti Kùránì, èyí tí àwọn Bani Israẹli fojú Mósè tẹ́ fojú Músá rí. Kí wàá lèmi àti ẹ? Àwọn Bani Israẹli àwọn bá débi pé wọ́n tún pe Músá lókòbó. Lẹ́tún ní ẹ̀rìn kò lè ṣe jàre. Àbí wọn ò parọ́ mọ́, kí ló fa ti Kárúnà? Kẹta wá lèmi àti yín, àwa láwa tá à lóko yìí lọ́wọ́ amúra kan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  lórí irọ́. Èyàn lèyàn jà fọlọ́run, èyàn lèyàn jà fọlọ́run. Nígbà ọba Asiramu kọ́ ni tó ń pètè àti lọ wó Káàbà, ẹ̀gbọ́n bàbá ànábì kọ́ ni, bí bàbá bàbá ànábì ni. Wọ́n sì dá wọn lọ́nà, wọ́n gba ràkúnmí rẹ̀, òun wá lọ bá ń kó ràkúnmí mi, àwa àti yín ọjà kílẹ̀ bẹ̀rẹ̀ wá gbà. Ọ̀rọ̀ ràkúnmí rẹ̀ ṣe á mọ́ lómi báyìí. Aláǹbọ̀ wá wú Káàbà ní tí gbogbo èèyàn máa ń pè é kìlọ̀, kò sí ìtọ́kẹ̀ mi. Ọlọ́run ló ní Káàbà rẹ̀. Tó bá ṣe pé Ọlọ́run ló ní Káàbà lóòótọ́, yóò mọ wọ̀ ọ̀ràn kó owó tí ràkúnmí mi èmi mo ní. Nígbà ó sì lọ, ó gbé rósíkọ̀ fọ́mọ lọ́wọ́. Èmi ní ń jà fọ́lọ́ ni nàbọ́lọ́ ni ó jà fún mi. Níjọ́ tí n bá ti ń jà fọ́lọ́run, ajẹ́gbẹ́tẹ́yìn náà ń sọ yí pé wọ́n ń bọ òrìṣà tí ò lápá, tí ò lẹ́sẹ̀, tí ò lágbára. Ajẹ́pọ́lọ́run tiwa náà lágbára nù. Tèmi ní ń jà fọ́lọ́run. Níjọ́ títa lọ́lọ́run tó mú epo tí ń sun Àlùkùránì iná, èmi rò pé kọ́wọ́ rẹ̀ ó ti jóná dérú ni. Sẹ́mi ní ń jà fọ́lọ́run? Ọlọ́run mi lọ àjò ń jọ náà. Tí ìwọ bá ń pe ta lẹ́lọ́run lẹ́ni ọkọ̀, tọ́lọ́run bá ń pè lẹ́ni rẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ńkọ́? Kọ̀tán. Wàá sọ ìṣe Ọlọ́run fún mi, ìṣe Ọlọ́run wàá sọ fún mi. Èèyàn bẹ́ẹ̀ ń lé ẹmu tí ń mẹmu, ó sì ti bú bàbá lánàá, bàbá Ẹgbẹ̀jì ó ti bú lánàá. Èèyàn wá ń tó kó bá bàbá Ẹgbẹ̀jì, níbo lẹ̀ ń lọ? Ah, mo fẹ́ lọ já ewé ni. Ewé kìíní kan bá fi lè já ọmọ yìí tiẹ̀ ń bá. Ibi ẹmu náà lọ wà pé bàbá tó wà nù igbó tí lọ ń já ewé, ejò sapá bẹ̀, ó sì mẹ́mú lọ. Kọ̀tán. Ṣé mọ́sálásí ló wà àbí ṣọ́ọ̀ṣì àbí ilé Ifá? Ibi ẹmu tí wọ́n ti ń dọ̀wẹ́ kẹ̀tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tí ń fọwọ́ gbóbìnrin dì í, ibẹ̀ ló wà. Tẹ́ tó sì ń torí ẹ̀ wọnú igbó lọ tọ́lọ̀ fi ní kéjú ọ̀sán jẹ. Ẹ mọ́ jà fọlọ́run, jà forí ara rẹ, ẹ mójútó gbèsè ayé yín. Bẹ́ẹ̀ ṣe nípa báyé ó ṣe dùn ún gbé fún gbogbo wa lẹ́jà mójútó. Níta ẹ̀ka jọ mójútó nù. Ẹ̀nà ọ̀rọ̀ ta lọ́lọ́run lónìí, ta lọ́lọ́run lọ́la, ta lọ́lọ́run lónìí, ta lọ́lọ́run lọ́la, sáà níṣẹ́ ni. Wọ́n pa odidi ọba méjì ní ìsìn, àgbọ́kẹ́nì kankan yán jáde sọ̀rọ̀ kẹ́ ẹ̀ kọ̀ǹdẹ́mẹ̀. Àbí ṣé Yorùbá ní gbogbo àwọn eléyìí? Ẹjẹ́ ẹjọ́ tó bá yín ká ọkọ̀ wọn lẹ́ẹ̀kan sí i, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ̀. Ṣé Yorùbá ní gbogbo àwọn eléyìí? Usman Jelil mùsùlùmí ni, Fúlàní ni. Muhammad Bande mùsùlùmí ni, Fúlàní ni. Abubakar Aliyu Mùsùlùmí ni, Fúlàní ni. Isa Abdullahi, mùsùlùmí ni, Fúlàní ni. Ẹnì karùn-ún, Sulaiman Abdullahi, mùsùlùmí ni, Fúlàní ni. Eléyìí ò tí ì tó mójútó. Àwa náà wọ́n ń bá wa, àwa mùsùlùmí náà là ń gé orí tọ́jú ọmọ Yorùbá. Àwọn mùsùlùmí tó jẹ́ Fúlàní wọ́n ń pààyàn ní dáná ní ṣe gbogbo ẹ̀ ní pa ọba yìí. Ẹni abápálọ́wọ́ rẹ̀ náà lọ yá wọ́n wọnú igbó bí tó ti ń wá àwọn tó pọ̀ bá kí wọ́n ráwọn márùn-ún nú igbó. Ṣé ọ̀jọ́ra wọn? Kí ni wọ́n ń ṣe nú igbó tá ń tulẹ̀ fún wọn láì ṣe wín láì sọ̀rọ̀? A sì ń pariwo wọn ó kú onú igbó wa. Kí ló dé? Kí ni Fúlàní wá nú igbó wa? Wọn ò ní sọ̀rọ̀ lórí èèyàn. Kílẹ̀ Yorùbá ọmọ tòrò, kílẹ̀ Yorùbá ọmọ tòrò iná ní bẹ́lẹ́mi wọn. Ní tí wọ́n fẹ̀mí rán nù. Nígbà wọn sọ pé ẹ̀sùn tẹ́ nínú fi kan ní pé nígbà wọn ní wọ́n fẹ́ kidnap ààrẹ Laji Abbas, wọ́n ń dúnkokò mọ́ ìṣẹ̀ṣe làgbà, ó wá sọ̀rọ̀, ó ló wá faligation kàn wọ́n, àwọn wá rò pé ta lọ lọ́hùn yọ ọ́ mọ́. Èmi dẹ̀ mọ ibi tí wọ́n ń lọ. Èmi ò tí ẹ̀ mẹ́lẹ̀ torí Abdulaziz ò tí ì sọ̀rọ̀ ju ipò fìkìní yẹn àwa lọ tá a fi ètè dìde sí pé kí ló dé níjọba fẹ́ tó nísìmí Islam ò rí báyìí. Wọ́n máa sọ pé àwa mùsùlùmí lé àlẹ́mí ìdáríjì, ṣé kò wá jọra wọn báyìí? Ṣé alẹ́mí ìdáríjì ibi tá à ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná gbé ìbára yín ni tẹ́lẹ̀ ìbí rádaràdá tẹ́ ń ṣe tó fi kúrò ní Islam nu. Gbogbo wàkíwà tí ń wù, ṣé ọwọ́ ń fa ló ti jogún rẹ̀ àbí tó jogún lára yín? Saheed Shittu kọ́ ní máa sọ pé wọ́n ti bẹ pọn bàbá yín, wọ́n fẹ́ bọ́ mọ́kà tó mú ni ẹ̀yin ọmọ náà mo tún mú ẹ̀pọ̀n yín. Ṣèbí náà ni Abdulaziz náà gbé láti inú Islam tó ti gbọ́ lẹ́nu Saheed Shittu ló gbé wọnú ìṣẹ̀ṣe. Nígbà tí ọmọ Ọbàtálá tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, èmi kàn wo kílípù yẹn ni, tó bẹ̀rẹ̀ sí ní bú Ànábì wa Muhammad, tó ń fẹnu àbùkù kan Islam, tó ń pe gbogbo àwa mùsùlùmí lórúkọ. Ojú ẹsẹ̀ mo ti pe Ilé Ifẹ̀, mo pe ọba Ọbàtálá Ilé Ifẹ̀, bàbá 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 yìí o, bàbá làwọn ò mọ̀. Èmi mo tún wá fóònù nọ́mbà rẹ̀ láti sẹ́ndẹ̀ sí bàbá kí bàbá ó lè pè é. Bàbá làwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kẹ́ mọ́ ni pé wọ́n ń lo gbani ìgbè mi ti ní mo ní Ọlọ́bàtálá kọ́ yìí. Èmi mọ̀ nígbà táwọn èèyàn pè mí ní kì í sọ Ọlọ́bàtálá, Ọlọ́bàtálá kà máa ṣe náà dandan, ìwọ lọ́sọ̀tọ̀ Ọbàtálá fún mi. Bí ẹ̀yin alìsúnà ṣe ń pariwo ká má sóògùn, ká má sóògùn, Ọbàtálá ò nígbàgbọ́ ní ògùn látẹgbẹ̀rún ọdún bíi mẹ́ta bí ẹ ṣe ń bá a bọ̀ nu, wọn èyí sóògùn. Ọlọ́bàtálá wà á dé ìkara wọn ò gbé mọ́rì yọ wá, wọ́n tún sọ fún ọ tó ọba mọ́ ògùn má mú wọlé Ọbàtálá yọ bàjẹ́ kọ̀tán. Làwa adẹ̀pẹ̀ wọ́n ń gbà náà, wọ́n dẹ̀ gbé gbèsè lé lórí. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ìlà fi ń sọ ẹlẹ́sìn ibi tá a ti bára wa ṣe ń bẹ, ibi tọ́lọ́ ti lo làkúndínìkún wálé ẹ̀dín ní ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹsẹ̀sìn ti yín wọ́ọ́rọ́wọ́, èmi náà ṣẹ̀sìn ti wà wọ́ọ́rọ́wọ́, ṣùgbọ́n lu ọ̀pá wa pọ̀. Ilé ìgbìmọ̀ asòfin wa bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní ìsìn, oríṣiríṣi èèyàn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, tìpínlẹ̀ ní o, ti local government ní o, ti state ní o, ti federal ní o, bá a ṣe kóra wa jọ nu, ọ̀rọ̀ ìlú ní ọ̀pá wa pọ̀. Inú tábà elójà lè rí wọn pè. Tí nǹkan bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, á pè àwọn tó bá jó lórí ẹ̀sìn kọ̀ọ̀kan. Sáwọn ṣẹ̀ṣẹ̀ náà wá kéré nu ayé, ẹ̀ sì tán kankan ẹ̀ lẹ́mìí wọn, àwọn wọn láyé, àwọn tí èsè mùsùlùmí èsè kírísítà, àwọn lágbára ayé ń bẹ lọ́wọ́ wọn. Lọ bẹ́ sí Russia àbí kó bẹ́ sí China, lọ bẹ́ sí India, kó bẹ́ sí Amẹ́ríkà. Kí ló dé táwa máa dára wa láàmú? Nígbà Sheikh Labib lọ sí London, wọ́n ń tọrọ ní gbogbo ẹ̀yin àáfàá náà, èyí náà lè wá bí yìí o, ẹ lè ṣe o, ẹ̀ bàbá lìjà náà ló ti lọ. Kí ló sì fà ní dáadáa tó rí ń bẹ̀ ni? Torí pé ntẹ́yàn ọ̀bá rírí náà ní jọ̀yàn lójú, ntẹ́yàn ọ̀bá rírí a máa jọ̀yàn lójú. Kí ntẹ́yàn rí lójoojúmọ́ kọ́ fálù kò ní jọ̀yàn lójú. Ntẹ́yàn rí lójoojúmọ́ kí nǹkan náà fálù gidi gan, ẹni tí ọ̀bá rírí ní ọjọ́ lójú. Ẹ wo Kàábà tá ń lọ, gbogbo mọ̀kámọ́ Ibrahim, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, ọmọ tí ẹ wá bí tó gbé láti kékeré, ibẹ̀ ló gbọ́njú sí, ibẹ̀ ló dàgbà sí. Tí bá ń jọ lójú níjọ lójú pọ́n ń jẹ́ mùsùlùmí pé ilé ilé Ọlọ́run ni, gbogbo ọ̀sán tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kò nítumọ̀ kankan lójú rẹ̀.
Ju pé wọ́n kàn ṣe decoration, wọ́n fi góòlù, wọ́n fi gbogbo ẹ̀ sí. Ṣùgbọ́n àwọn tá a bá débẹ̀, Allahu Akbar, ṣé bíbí ìṣe rí ni? Ẹlòmíì gẹ́lẹ́ mọ́ráyé tàwáàfù yóò máa wò kiri ni. Irú ẹ̀ nu àwọn wá ṣe tọ́ da. Bóun làwọn ṣe ṣe tọ́ da, wọ́n fi ààyè gba onílé àtàlejò, kó ń kálukú ọ̀sẹ̀sìn rẹ̀ wọ́ọ́rọ́wọ́, súnmọ́lọ́run rẹ̀ wọ́ọ́rọ́wọ́ ni wọ́n ṣe. Àwa àṣẹ tiwa, àmójútó tiwa, wàhálà ni, wàhálà làwa ń dálẹ̀. Àwa ilé èèyàn ọ̀sẹ̀ tá ní ọ̀tàn, tá ní ọ̀tàn. Bàbá mi kan bẹ, Alhaji Maminu ni. Àwọn kan wá ń bú wọn ládùúgbò ìjọ náà lọ́hùn. Ọmọ wọn Táyé, ìyẹn wá ń bínú, ń bínú. Mo ní ẹ Táyé ọ̀ọ́kàbùkù, ọ̀ọ́kàbùkù, òun bíjà bàbá rẹ nu o. Mo ní máa bínú, mo sì máa fi mònú làwọn pẹ Alhaji Maminu dẹ̀ dàpọ̀. Mo ní à Maminu ò ṣe bíjà. Mo ní ó rí pé ó kù kábùkù. Nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, mo wá lọ pè Táyé, wá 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 wo bàbá rẹ. Àwọn tí ń bu lálẹ́ ní ra kókó fún. Mo ní sọ ti rí báyìí, bàbá rẹ tó ń bíjà nu. Mo ní kì í ṣe pé bàbá rẹ gọ̀, ní tí èèyàn àgbà dáadáa tó fẹ́ kó jọjọ tó gbọ́dọ̀ mọ́ ṣe nu. Kálẹ̀mí ìdáríjì. Gbogbo àwọn tó bá ànábì jà nígbà ànábì gba Kàábà padà, tó gba Mẹ́kà padà, ẹ̀rù ń bà wọ́n pànábì ọ̀ràn ro. Ànábì ní kò sí nǹkan míì tí ń sọ fún yín ju tí Yúsúfù sọ fún àwọn ọmọ bàbá rẹ̀ lọ, lèmi náà sọ fún yín pé mo foríjì yín, ó tánú mi. Bẹ́yìn lẹ sọ pé ànábì Ádámọ̀ lọ́sẹ̀ kí n tíá a ṣe lè jogún ẹ̀ṣẹ̀ Ádámọ̀, ẹ̀sìn lọ́lọ́run foríjì. Tọ́lọ́run ọ̀bá foríjì Ádámọ̀, ṣe rò pé yóò foríjì àwa? Ṣáájọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀já mójútọ́rọ̀ ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan mìíràn tó fẹ́ máa fi ṣe threatening, torí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ yìí ni, oṣù tí ń bọ̀ yìí, òní ní February 1st báyìí. Gbogbo ń tẹ́tọ̀ ikú ní ìsìn báyìí, oṣù kan péré ló kù. Torí ẹ̀ ni bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, á ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Júpítà kan ò ní yẹ pẹ̀lú ògo Ọlọ́run, á ṣètò. Àwa la nílẹ̀ Yorùbá. Èmi ò ní Gàmbàrí ọmọ sùn rárá. Ìran mi ni ọmọ kì mọ́ kì ìran mi ìgbé wà lọrin. Ilẹ̀ Yorùbá la ti fẹ́ ṣe, a dẹ̀ fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Pàtàkì ìtàwa Yorùbá la pè é. Tọ́kàn mi, tọ́kàn anybody, tọ́ka síwájú Bọ́lá Ahmed Tinubu ìjẹ́ president ẹ̀ lónìí, torí pọ́jọ́ ọmọ Yorùbá ni. Ọkàn gbogbo àwọn mínísítà wa tọ́jọ́ ọmọ Yorùbá, ọkàn gbogbo àwọn ọ̀nàrẹ́bù wa tọ́jọ́ ọmọ Yorùbá, ọkàn gbogbo àwọn sẹ́nétọ̀ wa, ọkàn gómìnà, ọkọ̀ ọba, ọkàn ìjòyè, ọkàn ọmọléèwé, gbogbo ọmọ Yorùbá lọ́kàn. Pàtàkì ìtàn àwa Yorùbá la pè, pàtàkì ìtàn àwa Yorùbá, ọmọ Yorùbá ló wà fún. Ẹ̀yin náà lè lọ ṣe tiyín. Pàtàkì ìtàn àwa Fúlàní, ẹ lọ ṣe tiyín. Kí ló dé tí a máa fẹ́ kí gbogbo ẹ̀ ó dàrú, kó dàrú, kó dàrú, kó dàrú, kó dàrú, ẹ̀ tí wọ́n á múra lẹ̀ torí èèyàn? Èmi tí wọ́n ń dúnkokò mọ́, tí wọ́n fẹ́ pa èmi, lọ report police station lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, a sì gbégbèsè. Yàtọ̀ sọ́lọ́pàá, aláwọn òṣìṣẹ́ aláàbò lábẹ́nú, anítìbílẹ̀, agbégbèsè so láti lè pèsè ààbò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń pèsè ààbò fún wa. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín ni. Bí bẹ́ẹ̀ kọ́, bóyá wọn ò bá ti kidnap wa lóòótọ́ nígbà tá a dẹ̀ mọ̀, tá a bá mọ̀ pé lágbájá, àfi tí wọ́n bá múyàn látó mọ̀ pé lágbájá báyìí ni. Èmi tí wọ́n sì ń dúnkookò mọ́, ìgbà tí wọ́n lẹ́ ń pètè àwọn fẹ́ lọ ilé ẹjọ́, gbogbo ẹ̀ la gbọ́. Àwọn ò gbé Lájí Àbáàsì lọ ilé ẹjọ́. Ṣé ẹ gbàgbé nígbà tí àáfàá wa Sheikh Sanu Shehu tí wọ́n sọ̀rọ̀ tí ò dá sí Aláàfin Ṣàngó, baba ńlá mi, tèmi náà dá padà ńgbà náà. Àwọn èèyàn wá pè wọ́n, mo ní à ẹjẹ́ àjọ pàdé ilé ẹjọ́. Ó bú bàbá mi, mo bú bàbá rẹ. Ìyẹn tó sọ sí bàbá mi àti ìyá ńlá mi, èmi náà sọ sí ìyá ńlá rẹ, nítorí kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣèbí fídíò tiẹ̀ ń bẹ, àdẹ̀jọ́ mú fídíò olúwa mi tó sọ ní tèmi náà sọ rèé. Ẹni kọ́ mẹ́rin tiẹ̀ wá, èmi náà mẹ́rin tèmi wá. Tó bá ti render apology, èmi náà render apology pé tó ìyá bàbá rẹ̀ ọ̀bá ìyá rẹ̀ sùn o. Nígbà àwọn èso máa lè tó rí mi ọ̀dàrú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan bá gbọ́ odidi ààrẹ yọ́mà iná òun bàbá ńlá òun lẹ máa ń sọ̀rọ̀ burúkú sí i, olórí ibú nìyí ni. So ẹ̀ ń pè náà Yorùbá lọ́ máa lè ẹ̀ ń pè wálé oníṣekúṣe nìyẹn. Nígbà àìsè rán rí. Irú wèrè wo láwọn àgbà mẹ́sìn? So ká sì wàá dákẹ́ kẹ́ ẹ má ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀yin ni ẹ jókòó, ẹ fi kọ́kọ́rọ́ sẹ́nu yín, ẹ ronú yín kẹ́ ẹ tó máa jáde sọ̀rọ̀ wá sí tẹ́ ẹ bá ṣe. Ẹ̀yin ọ̀bọ̀ ọ̀ta ẹ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ máa takò ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ sì ní fẹ́ kí wọ́n takò ẹ̀yin. Ẹ bá ti lè bú yẹn, wọ́n ó bú òun náà o. Ẹ bá ti lè bú yẹn, wọ́n ó bú òun náà. Níjọ́ mo ti ń sọ ìtàn tí mò ń sọ, ọdún 14 ní pé lọ lórí ìtàn Yorùbá yìí tí mo ti bẹ̀rẹ̀ 2010, ọjọ́ 10 oṣù keje ọdún 2010 ni mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook náà tẹ́tí ń wò mí. Ìgbàwé ilé ẹjọ́ rí lórí ìtàn torí màá ti ṣèwádìí mi dáadáa nítorí bàbá òun tó bá lọ kóòtù wọ́ ọ́ yẹ̀yẹ́ ara rẹ ni, torí àwọn adájọ́ gan mọ ìtàn ọ̀nà ẹ̀ bá ń bí pé ṣé rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí ń wí ṣètàn ni. Nígbà bá sì ń kẹ́rìí wá èmi ogun ní ìnímọ̀ mẹjọ́ rò kí ló dé? Ibi tẹ́nìkan bá sì ní ń jẹsẹ̀ mọ́lẹ̀ irọ́ ní ìpalẹ̀ nìkan rárá farabalẹ̀ yìí tí ń sọ òdodo ni. Lọ́wọ́dé ẹ̀ wá ní já sinmi lónìí lọ́la o, ilé ẹjọ́ o lónìí o lọ́la o, àà kí ló dé? Ọlọ́run gan ò fẹ́ ni tí ò, Ọlọ́run ò fẹ́ ni tí ò ní sùúrù tí ò látẹ̀mọ́ra. Àwọn tá a sì ti mọ̀ bẹ́ẹ̀, àwùlẹ̀ ní jáde láti kọ̀ndẹ́mù ẹ̀sìn ẹlẹ́sìn àbí láti búyàn. Tá a bá fi lè búyàn, wọ́n ó bú àwa náà. A bá ti bú ẹnìkan, wọ́n ó bú àwa náà. So ẹlẹ́ẹ̀ ti forí jiyàn, ọlọ ọlọrin ọdọ̀bálẹ̀ ẹlẹ́yìn máa ń lòsò ní rárá o. Àwọn èyí lòsò lọ́dọ̀ tiwa, ìdọ̀bálẹ̀ làwa máa ń dọ̀nù àṣà wa. Ó tún dọ̀bálẹ̀ ọbẹ̀ yìí níjọ́ ìyá rẹ̀ náà wá lọrin, bí ó ṣe jẹ́ pé mùsùlùmí ni ìyá rẹ̀ náà, ìyá rẹ̀ obìnrin bẹ̀ ọ̀nà tán ló bẹ̀rẹ̀ sí ní yí pé ẹ ṣàánú òun ọmọ òun, ẹ mẹ́jọ lọ ẹ̀wọ̀n, kó tó di gbódìdí ìyá gbéra kó tó wá sí Ìlọrin. Ó sì wá àsìlá àforíjì àṣì òtún tán nú yín. Ẹ̀ṣẹ̀ tó sì ṣẹ̀ nínú òfin lèmi sọ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nínú òfin wọ́n yà fáìnì ẹ̀ka ẹ̀ ní bẹ́ẹ̀ ní kọ́lẹ̀ ẹ̀wọ̀n ayọ́ lọ àpì tó bá sì ti àpì ọ̀tán ọbọ̀ lọ́wọ́ yín. Ṣùgbọ́n síbẹ̀ náà ńkọ́, nígbà awílọ́tọ̀ awílọ́sí gbogbo àwọn tó gbọ́rọ̀ gbọ́n kárí gan, ẹni tó jẹ́ abẹnugan bàbá ń Bàrígà ó ní kó lọ rẹ́ndà apology kí wọ́n pọ́pìsì ẹ̀ síta, tó bá ti ṣe yọ ọ̀tánú gbogbo mùsùlùmí ayé, ó sì ti tán nù wa. Àbẹ́ ẹ̀yin jẹ́ mùsùlùmí jèmi lọ, èyí tó fi jẹ́ mùsùlùmí jù mí lọ wá sọ fún mi, èyí tó fi jẹ́ mùsùlùmí jèmi lọ, tó wá fi jẹ́ mùsùlùmí ju gbogbo ẹlòkù, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá yòókù lọ. Ẹ̀yin tẹ́ ẹ sì ń bá fa wàhálà, ẹ bá fa wàhálà lórí orúkọ gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ń bá fa wàhálà lórí ọ̀rọ̀ ara yín ni. Àwọn míì náà ń dá sí ni wípé n tó ṣe ó kù díẹ̀ káàtó, tá a bá ní adákẹ́ lòmíì náà máa ṣe bẹ́ẹ̀. Ó náà sì ti kẹ́kọ̀ọ́. Níjọ́ tó sọ àlùkùránì náà, ìjọ́ kejì ló ti jáde, mo play ẹ̀ náà mo fi hàn wá, ìjọ́ kejì ló ti jáde tó rẹ́ńdà apology wípé ẹ má bínú ṣe gbogbo ẹ̀ sọyún mọ́. Èèyàn ṣe nǹkan kágbà yìí pé ó ṣe ń tí ọ̀dà ó dàbí ẹni tó pààyàn ní tọ́wá ní ẹ má bínú èèyàn mọ̀ pé wọ́n yẹn pààyàn ìjọba ò ní bọ́ gbọ́ o. Ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ míì tí è ṣe ẹ̀ṣẹ̀ nínú òfin tìlú, tí è ṣe bí ẹ̀ṣẹ̀ apànìyàn nǹkan kan, bóyá àwọn pẹ́pẹ́pẹ́ ni ìjọba lè fojú àánú wò. Bẹ́ẹ̀ náà dẹ̀ lélẹ́yìí, ìjà wa lọ́sẹ̀ àbọ́lọ́run lọ́sẹ̀, tó sì bá Ọlọ́run lọ́sẹ̀ já fílẹ̀ já fún àtọlọ́run lẹ̀ sáwà lábìjọ Ọlọ́run. Ànábì bẹ̀rẹ̀ sí ní pariwo ẹgbà fọlọ́run, ẹ ṣe ìsìlámù, ìsìlámù lọ́nà ní Mẹ́kà, wọ́n sì ń nà wọ́n, wọ́n ń pa wọ́n. Ṣé wọn ò pa wọ́n mùsùlùmí Mẹ́kà kánábì ò tó sá lọ Mẹ̀dínà? Ẹ bá ń béèrè Ọlọ́run tó rán ànábì sẹ́ńbó lọ́wọ́ àǹjọ́ náà, sọ́lọ́ ń sùn. Nígbà tí wọ́n ń di ànábì Ibrahim lọ́wọ́ lẹ́sẹ̀ tí wọ́n ń dáná, ṣé Ọlọ́run sùn jọ́ náà? Nígbà Musa tó fẹ́ lọ bá Fìrìhánà tó lọ pé wá o Musa, mọ́ wàá mọ̀ ò pé torí pé mi Ọlọ́run mọ̀ ránṣẹ́ kan wá ní ń gbá lórí rẹ o, bí mo ṣe ń bẹ lọ́dọ̀ rẹ mọ̀ ń bẹ lọ́dọ̀ òun náà, ó ń sì lọ́láṣẹ ìlú o, ọ̀dọ̀ aláṣẹ ìlú lọ́lọ́run sì máa ń wà.
Ọ̀dọ̀ aláṣẹ ìlú lọ́lọ́run máa wà. Ń gbá lórí ẹ o, ṣe sùúrù fún o. Kí ló dé? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé láàfin mọ́ bá ṣe bára wa gbé. Pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí náà, ọ̀rọ̀ pé kí àátúnrẹ́ nìkan lẹ́wọ̀n, wọ́n pa odidi ọba méjì, ìyún ò tó múmú láyà wa, kò tó múmú láyà wa. Ọ̀rọ̀ ti Saheed Shittu àti kí lorúkọ bàbá Sheikh Akeugba Gold àti Ọ̀kanlọ́mọ, gbogbo àwọn báńbáńbá tọ́rọ̀ kàn, àwọn Malami Yusuf ń bẹ́ńbẹ́. So gbogbo àwa mùsùlùmí, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo àyìn ọlọ́lá ńlẹ̀ Yorùbá, ẹ̀yin ò tó pè kẹ́ ẹ parí ọ̀rọ̀ yìí kọ́tán, káwórí social media ó sinmi, ká wà focus lórí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Kí la fẹ́ jẹ lérè ní kí gbogbo ọmọ bára wa jàjàkú akátá? Kí la fẹ́ jẹ lérè? Kẹ́ ẹ sì ṣòfin ìta afẹ́ ni mọ́ wúlé mọ́ wọn náà mọ́ bèrè. Ìjọ Saheed Shittu ti ń bú gbogbo àwọn èèyàn bọ̀, tí ń bú gbogbo gbá, tí ń bú gbogbo àwo. Bàbá wa gbé ta ní ọ̀yà Saheed Shittu ẹ fẹ́ ràn lẹ́wọ̀n sẹ́yìn wá ní kíni? Àbí ká ṣe àtúnṣe bóun ni irú ẹ̀ ò ṣe ní wáyé mọ́. Èyí tí ń dà wá láàmú ni thinking and plan láàní. Kí ló jẹ́ kámẹ́ríkà ó tóbi tó dáa tó fi dáa? Thinking and plan lamẹ́ríkà ní ọpọlọ tiwa ti dọ̀bálẹ̀ dáradó sí gbóǹkan tí ó rẹ̀ dáradára láwọn máa pọ́n lẹ́lẹ́dẹ̀bẹ̀ lẹ́kìsà. Kí ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Èèyàn wà, èèyàn ń ṣe prógámù ní Italy, èèyàn wà ní detention nígbà tó fi ń ṣe program, àwa lọ pọ̀ mọ́ra wọn. Now Alifulani ti pè ní ìsìn pé ó ti pe ta lọ́nà pé òun ò mọ nǹkan kan pa kéèsì yìí o, òun ò mọ nǹkan kan pa rẹ̀. Ẹ má dà wá lórí irú náà, ẹ má dà wá lórí irú. Tàbádà ti báwọn bàbá wa Dàúdù àmọ́ wa alága ń bẹ ń bàdàn, àwọn bàbá wa Kúnlé Sanni ń bẹ, tó báwọn eléyìí wọ́n ń pè ìpèpè ìfaragba ọgbẹ́ fún Islam lọ́nà tó rẹwà ni wọ́n fi ṣe. Dr. KK Ọlọ́ṣọ́, gbogbo àwọn èèyàn báwọn, bàbá wa Lágbéni, gbogbo àwọn èèyàn báwọn tí wọ́n lọ bám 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 táwa mọ̀ nílùú Ìbàdàn. Àwa gbọ́ pé gbogbo àwọn eléyìí wá ń bẹ́ nìkan jà, wọ́n wá ń bára wọn jà, wọ́n ń gbéra wọn lọ kóòtù, wọ́n ń gbéra wọn lọ. Àwa bẹ̀rẹ̀ sáyé là ń ṣe ni àbọ́lọ̀ là ń ṣe, yé là ń ṣe ni àbọ́lọ̀. Ẹ lọ wo gba àwọn tó sì ń ṣe náà dandan, ẹ dákọ ọmọ ìpìlẹ̀ ilé àáfàá kan tí ń bẹnu wọn, ẹ dákọ ọmọ ìpìlẹ̀. Gbogbo báwọn èèyàn ṣe bú Mudiru Mọ́ríkàs Sheikh Habib, bí wọ́n ṣe bú wọn tó, ẹ dákọ ẹ tí Sheikh Habib gbé lọ kóòtù, kò sókọ tí wọn ò bú wọn tán. Nígbà tí ẹ lé tí ń bú wọn, tí ń sọ gbogbo ẹ̀, àbí Saheed Shittu máa kó pampasì wá tí máa fi hàn gbogbo ayé pẹ̀lú orúkọ ọ̀rọ̀ tí ń bà wá mùsùlùmí nínú jẹ́. Síbẹ̀ náà ńkọ́, ṣé wọ́n torí ẹ̀ gbé lọ kóòtù? Ẹnu àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run kan ò ní fẹ́ kí nǹkan bàjẹ́ láyé. Ẹ ẹ ẹni Ọlọ́run kan gbé ọwọ́ mi ní nǹkan ti bàjẹ́, àwọn ẹni Ọlọ́run máa ń sá fún un. Torí kò sí tó sì jọ yé mi, èmi bá àwọn wàlíyì tààràtààrà tí tẹ́yìn kan mọ̀ pé wàlíyì Ọlọ́run ni, mo bá wọn nínú àwọn èèyàn wa, nínú àwọn bàbá tó bí àwa, àwa bá wọn. Yáà ní rádaràda ẹ̀ sáfẹ́ kílẹ̀ Yorùbá ó sinmi. A fẹ́ ṣe prógámù níbi yín ẹ̀ ń tiẹ̀ jíǹkù prógámù yìí dà ká tó lò á ṣe. We go ṣe prógámù ìlú Ìbàdàn láti ṣe. Ẹ lẹ́rí mọ́lẹ̀ náà lẹ́rí mọ́lẹ̀ á ṣe.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ, ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dí ìgbín torókùn ò lè gògògò kó má níbi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa. Kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyànjẹ. Kọ́rọ̀ wọn mọ̀ di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ Ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ orú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Yìí tí ń bí wọ́n nú náà nìyẹn, ká má lè ṣe ètò yìí. Toró wà fọ́nì sí nígbà tí Ta lọ́lọ́run wá sí tó wá sórí agbágbé, tó wá sọ pé torí tí wọ́n fi ẹ̀sùn pé tí wọ́n fi kan tó kọ̀ mí jáde, tí wọ́n fi kan ìṣẹ̀ṣe làgbà nìyẹn. Pé nígbà tí wọ́n ń dúnkokò pé wọ́n fẹ́ kidnap Lájí Abbas kankan, so ipe ó dákọ páwọn kan ni Àlìfùlání tẹ́ ẹ dẹ̀ forúkọ ẹ̀ sí ara àwọn tẹ́ ẹ pé ẹjọ́. Àlìfùlání wá pé Ta lọ́lọ́run pé òun ọmọ nǹkan kan pa rẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Bóyá kí Dr. Alifulani náà ó sì kí wọ́n, bóyá wọ́n ti ṣe program, bóyá wọn ò tí ì ṣe, mi ò tí ì rí, kí wọ́n ṣe program lórí ẹ̀. Kí ni tí ń ṣẹlẹ̀? Ẹ má fi gbogbo àwa mùsùlùmí sínú òkùnkùn níta wá ṣe tó yẹ ká mójútó nínú Islam ńlẹ̀ Yorùbá àti ńlẹ̀ Yorùbá ju gbogbo eléyìí lọ. Sẹ́yìn Ìlọrin náà lẹ́mọ̀ dà wá láàmú nífa, sẹ́yìn lẹ́mọ̀ dà wá láàmú gbogbo ìgbà. Kí ló dé? Ẹ̀yin nìkan lẹ́ ń bẹ ni. Ọ̀nà tó dẹ̀ dá ìyọ́kan gbogbo wa ilẹ̀ Yorùbá ló ti dáràn kọ̀ọ̀kan yín North Central lẹ́wà. Kí ló dé? Kọ̀ọ̀kan yín ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọ̀kan yín. Ẹ̀yin kọ́ lẹ́ ń pariwo pé ẹ̀ṣẹ̀ Yorùbá ẹ̀ sí lára wa, sẹ́yìn lẹ́wàá máa jà fún wa, ẹ̀ jà fún wa o, ẹ̀ ń jà fápò ara yín ni o. Subhana rabbika.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa. Kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wọn mọ̀ dípẹ́ àwọn aláwọ̀ funfun ní òpadà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ orú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.